يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد، جماعة، ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣe jẹ́ àjọ kí ayọ̀ ọpẹ́ yẹn délẹ̀. Ọlọ́run tá a dúpẹ́ fún, àwọn náà ni ọba tó ṣe wá ní Muslim. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó má mọ lórí ànábì nìkan, kó máa lọ bá àwọn ará ilé ànábì àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà táàrin ní ìlànà náà Muhammad sallallahu alaihi wasallam títí tí ẹ̀mí tí ń bẹ lára wa yìí tí ò fi ní ṣàǹfààní mọ́, títí tí ó fi díjọ́ táwọn ọmọ tá bí àti dúkìá tá kójọ tí wọ́n fi ní ní orí pápá tí wọ́n fẹ́ ṣe wá. Illa man ata Allah bi qalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́nu abẹ́lọ́ àlékẹ́ ọlọ́pàá náà. Ọlọ́run má jẹ́ àkófo, Ọlọ́run má jẹ́ àkófo. Ọ̀rọ̀ tá sọ, ìwà táwù, ìṣesí tá ṣe, tá fi wá bára wa lébùté òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálùkù wa lọ́rùn. Wala la ilaha illallah. Níbi tá ń lọ lónìí, a ka àdíìsì ẹlẹ́kẹ̀ẹ́ta, gẹ́bà yẹ sọ fún wa pé mẹ́wàá láàkà àìsíka méjì. Àdíìsì tá a fẹ́ kà lónìí, òun náà ni àdíìsì tí Anas bin Malik radiyallahu ta'ala anhu tó gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, níbi tánàbì tí ń sọ wípé yatba'u al-mayyita thalatha, fayarji'u ithnan wa yabqa ma'ahu wahid, yatba'uhu ahluhu wa maluhu wa 'amaluhu, fayarji'u ahluhu wa maluhu wa yabqa 'amaluhu. Rawahu al-Bukhari wa Muslim. Hadisi yìí, Anas bin Malik radiyallahu ta'ala anhu ó ṣàlàyé fún wa wípé òun gbọ́ lẹ́nu Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń péjọ́ tó kú bá kú, téèyàn kan bá jáde láyé, tí wọ́n tún fọ́ ẹ̀ pé lágbájá lọ o, a wá gbé ẹnìyẹn lẹ̀, a gbé lọ orí tẹ́ níbi tá ti sin. Ànábì sọ̀sọ́lá ń sọ fún wa wípé bá a ti ń gbé lọ orí tẹ́ yẹn, yatba'uhu thalatha, àwọn ìran mẹ́ta ní ó tẹ̀lé. Bá a bá ń gbókù lọ tẹ́, Ìran mẹ́ta ní ó tẹ̀lé. Alákọ̀ọ́kọ́, òun náà ni ahluhu, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ó tẹ̀lé, màlárọ̀ ó tẹ̀lé, ìyàwó ó tẹ̀lé, ọmọ ó tẹ̀lé, ẹ̀gbọ́n ó tẹ̀lé, àbúrò ó tẹ̀lé. Gbogbo àwọn eléyìí, àwọn ni ẹbí ẹ̀ tí wọ́n á tẹ̀lé. Ìran àkọ́kọ́ nìyẹn. Wà máàlùhù, bá a bá ń gbé lọ, gbogbo tó fayé rẹ̀ náà kó jọ ń dúkìá náà tẹ̀lé, ilé tó kọ́ tẹ̀lé, gbogbo owó tó ní lọ́wọ́ tó ní báńkì yó tẹ̀lé, gbogbo àwọn ọkọ̀ rẹ̀ tó ní ó tẹ̀lé, gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá tó ní ó tẹ̀lé, gbogbo àwọn dúkìá, gbogbo wọn tẹ̀lé. Ó di méjì. Wà amalu, iṣẹ́ tí ń ṣe nígbà tí ń bẹ láyé náà tẹ̀lé, ìwà rẹ̀ tó wọ́ tẹ̀lé. Ó di ìran mẹ́ta. Ó ń ṣe Ọlọ́run sọ fún wa wípé fàyẹ́rìjì Usman, bá a bá wá gbé lórí tẹ́, àwọn mẹ́tẹ̀ tó dúró láàfi sọ́nù sàárè. Bá a bá gbé tá ń gbé lọ́nù sàárè báyìí, àwọn ọmọ rẹ̀ ó padà, wọ́n láwọn ò lè bá wọ sàárè. Ìyàwó rẹ̀ ó padà pé ìlé bọ́kọ mi wọ sàárè. Ọkọ padà, ìlé báyàwó mi wọ sàárè. Ọmọ padà, ìlé bá bàbá mi wọ sàárè. Bàbá padà, ìlé bọ́mọ mi wọ sàárè. Ìyá padà, ìlé bọ́mọ mi wọ sàárè. Ẹ̀gbọ́n padà, àbúrò padà, gbogbo àwọn mọ̀lẹ́bí mọ̀lára ni wọ́n padà, wọ́n sọ páwọn ò lè bá wọ sàárè. Kódà ẹni ó ṣẹ̀ṣẹ̀ bùn ní 1 million lánàá kó tó jáde láyé, yóò mọ owó ńlá káǹtì rẹ̀, kò sì ní bọ́ wọ sàárè. Àwọn padà tí wọn. Ànábì sàsálà sọ fún wa yí pé lẹ́yìn náà, wàyárjẹ́ máàlù, àwọn dúkìá tó ní, àwọn náà bọ̀ débi sàárè. Ilé rẹ̀ ó bọ̀ débi sàárè, owó rẹ̀ ó débẹ̀, ilé iṣẹ́ rẹ̀ ó débẹ̀, gbogbo àwọn nǹkan ńláńlá, ọkọ̀ ńláńlá tẹ́nì kankan ò gbọ́dọ̀ fara kín nígbà tó ń gbénú ilé, wọ́n máa nù lọ ní tí wọ́n máa nù bọ̀. Bó o ti fẹ́ràn ọkọ̀ tó yọ́ bọ̀ dé sàárè, ṣùgbọ́n kò ní bọ́ wọ́ bẹ̀. Gbogbo wọn padà. Tí wọ́n bá wá padà, wàyẹ́bọ́kọ́ àmàlùmù, èyí tó wọ́n bọ̀ wọ sàárè, òun náà ni àmàlùmù, òun ni iṣẹ́ tó bá ṣe nígbà tó ń bẹ láyé ní ọbọ̀ wọ sàárè. Ẹwà wò ṣe rí àdíìsì yẹn láké fún wa yẹn, ẹwà jájọ ronú sí wẹ̀yàn ọmọ ànábì Ádámà. Ṣe rí bá ṣe ń bẹ láyé, ọ̀ràn yan ni làbúdà lahu min ahlin yu'ashiruhu. Bá ṣe wà láyé, kò sí aláwọn ẹbí tàjọ ń ṣe, aláwọn ẹbí, àwọn kòríkòsún wá ń bẹ, àwọn ìyàwó wa, àwọn ọmọ wa. Ó bá ti pẹ́ ta gbúrò àwọn òbí wa ní ìsìn, a máa wò pé àbí kí n gbúrò bá mi, kí n gbúrò máa mi. Ọmọ náà mọ́ wo bí kó ń pe àwọn òbí rẹ̀. Gbogbo ẹ̀, alákòólékùn àwọn ẹbí wa, alákòólékùn ẹ̀gbọ́n wa, alákòólékùn àwọn àbúrò wa. Kò sí bá a ṣe fẹ́ wà láyé táà ní láwọn ẹbí tá ń bá ṣe. Wà máa lè ya ìṣòbí, bẹ́ẹ̀ náà ni kò sí èyí ó ní nǹkan láyé tí ó máa pè ń tiẹ̀ pé mi mo ní. Èyí ò lè tó sí bí kọ́ má ní fìlà kan tí ó sọ pé mi mo ní. Yóò ṣe àwọnú léjọ́ kan tí ó wò pé a ṣáṣọ yìí èmi mo ní, ilé yìí èmi mo ní, ọkọ̀ yìí èmi mo ní, nǹkan báyìí èmi mo ní. Gbogbo tó ń pè ní ti ẹyẹn, kò sí bá a ṣe fẹ́ wà láyé tàà ní pé kíní kan ní tiwa tó ń jẹ́ tiwa, tó jẹ́ dúkìá wa. Kódà kó jẹ́ tẹ̀sùbá, ó ní tó máa sọ pé wọ́n ló ní. Èyàn ò lè tòsí débi kọ́ máa ní nǹkan kan tó sọ pé ló ní. Ṣẹ́rí, ẹ wá wo gbogbo àwọn nǹkan tá a ní, gbogbo wọn pátápátá, àti gbogbo ẹbí àti gbogbo dúkìá tá a kójọ wọ̀nyí. Ẹ jẹ́ á lọ mọ̀ lámọ̀dájú wípé sọ fàhàdáà ní àwọn méjèèjì yìí o, sọ̀hìbá ní àwọn ọ̀rẹ́ kan ni wọ́n, yóò fàárẹ́kọ̀ ní gbogbo wọn pátá ni wọ́n sá fún wa nígbà tálùkì àmọ́ ọlọ́gbàdé. Níjọ́ tí ikú bá dé, tí wọ́n bá gbé wa nù sàárè, gbogbo wọn ni wọ́n sá lọ. Wọ́n yóò fàárẹ́kùhùmà, ìwọ náà padà fi wọ́n lẹ̀. Wọ́n ló fi wọ́n lẹ̀. Ó fi wọ́n lẹ̀, àwọn ò ní bọ́ ọwọ́ sàárè. Ìwọ náà ò ní lágbára kó fà wọ́n pé ẹ máa bọ̀ nù sàárè ni. Kálùkù ó dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Tẹ́rí fasa'id, àwọn àfáà wá sọ pé ń tẹ́ fi dó lórí ire mà ní o, mani takada máa yablughu bí ila al-akhirah, òun lẹni tó bá mú nínú àwọn nǹkan méjèèjì yìí in tí ó gbé dálìkì àmọ́ Ọlọ́run. Wa yattakhidhu zawjatan salihah, yóò fẹ́ ìyàwó tó ṣe pé tó ayyinu ala imani, ìyàwó tí ó máa ràn lọ́wọ́ níbi ìgbàgbọ́ ẹ̀ ní ọmọ wákàkiri. Kò kàn ní fẹ́ obìnrin lásán, ó gbọ́dọ̀ wọ obìnrin tó ṣe wípé yóò máa ràn lọ́wọ́ níbi ìmánì, torí pé jọ́kan ẹ padà fẹ́ra yín lẹ̀. Eléyìí tó lè wúlò fún ẹnu wọn, òun náà leléyìí tó bá ń tọ́ ẹ sọ́nà níbi ìmánì. O fẹ́ lọ́kọ, owó ìmánì. O fẹ́ fẹ́yàwó, owó ìmánì. Kó o tó fẹ́, ẹ̀wájọ́ ń túnra yín ṣe níbi ìgbàgbọ́ Ọlọ́run, ẹ̀jọ́ ń pera yín síbi pé kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run. Níjọ́ tẹ̀yin méjèèjì bá padà pera yín lẹ̀, tẹ́nìkan lọ́nà yín méjèèjì, ìmánì tẹ́ jọ fi síra yín lára ní ọmọ tẹ̀lé yín lọ, òun fúnra ò ní lọ. Iṣẹ́ tó ṣe, ipa tó kó níbi ìdàgbàsókè ẹ̀sìn lára ọkọ, ipa tó kọ́ kó níbi ìdàgbàsókè ẹ̀sìn lára ìyàwó, dáadáa tíyàwó pe ọkọ lákìíyèsí ẹ̀ tọ́kọ ṣe, dáadáa tí ọkọ náà pè ìyàwó ẹ̀ lákìíyèsí ẹ̀ tíyàwó mójútó, àwọn tó mójútó yẹn nìkan ní ó máa tẹ̀lé lọ nígbà tásìkò bá tó, òun fúnra rí ò ní lọ. Eléyìí tó wọ̀n bá wá nípa kankan tó kó níbi ìdàgbàsókè ẹ̀sìn rẹ̀, kò ní rárá, kí wá ní wúlò ẹ̀? Kò bọ́ wọ sàárè, kò tún kópa kankan nínú bí ìgbésí ayé rẹ̀ ṣe lè dáa níwájú Ọlọ́run bá àlejò ọlá. Bẹ́ẹ̀ náà ni wàyùnfíkún fil akhirah, ẹni tó bá jó lórí ire èèyàn, òun lẹni tó ṣe wípé mani takada min dhalika ma ya'nihi ala dhikrillahi ta'ala. Ẹni dágbò lórí ilé ẹni tó ṣe wípé nínú nǹkan méjèèjì yìí, àtẹbí àti dúkìá tó ní, ó ń lò ó síbi tó lè jẹ́ kí òun máa rántí Ọlọ́run. Ń tá a bá fowó ṣe, ń tá a fẹbí ṣe, tá a fi dúkìá ṣe, tó bá fi tẹ́pá gbé lọ sọ́nà ibi tó bá lékè ọlá fẹ́ ní ó wúlò fún èèyàn tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Torí pé nígbà táwọn nǹkan yẹn ò bá bẹ́ẹ̀ wọ sàárè mọ́, in tó fi ṣe ọ̀bọ̀ wọ sàárè. Tó bá ná síbi tó dá, ibi tó ná sí tọ́dọ̀ ọ̀bọ̀ wọ sàárè. Tó bá ná síbi tí ò dá, ibi tí ò dá tó ná sí náà ọ̀bọ̀ wọ sàárè. Ẹ wá wo nǹkan, ẹ wo gbogbo àwọn nǹkan tí ò lè wúlò fún alálìkẹ́ àmọ́ làmójútó láyé. Tábọ̀ wọn Suratul Fath, àyà 11, ọba àlékẹ́ ọlá ní ṣàgàlátìná àmúwálúná wa àlúná fastaghfir lana. Tó bá di ọjọ́ tí gbàgbọ́ dẹkùn tí kiri rí ọbẹ̀ wò, wọ́n bá wá pè kálùkù pé à kí ló dé tó fi wá rí báyìí, tó mójú tẹ́sìn Ọlọ́run, bá wọ́n bá gbé wọn nìkan nù sàárè? Ìntọ́ ma sọ ni ó ṣàgàlátìná àmúwálúná, àwọn náà sì fẹ́ mójú tẹ́sìn Ọlọ́run, ṣùgbọ́n àdáadáa lé ayé ló pa ìrojú bá wà. Owó iná kéde tó ọ̀kásùbà ààrin gbọ́dọ̀ mọ́ jíkò ní lágo 4:30. Bí n bá dé Gbági ń Bàdàn láago 5, wàhálà ni. Bí n bá dé Kánò lẹ́yìn aago báyìí, wàhálà ni. Wàhálà yẹn lọ ń bá káàkiri. Ṣàgàlátìná àmúwálúná, á kó owó jọ, á kọ́ ọ̀rọ̀ jọ, á kọ́lé, á ra mọ́tò, á ṣe nǹkan mèremère, aṣọ kan wọ́n mú tí mo gbọ́dọ̀ rà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń torí ẹ̀ sáré káàkiri. Ṣàgàlátìná àmúwálúná, dúkìá tá a fẹ́ kójọ ní òjò aráyé, wa ahluna, àwọn ọmọ wa tá a fẹ́ mú tó ní òjò aráyé, ìyàwó mi ní, ọmọ mi ní, nǹkan kan ní, gbogbo àwọn nǹkan yẹn ló kó àìrójú bá ẹ lọ́dọ̀ Ọlọ́run. Fastaghfir lahum, a máa wá bẹ lọ́wọ́jọ́ náà pé à fastaghfir lana, pé foríjì wá, foríjì wá, lọ́jọ́ tá foríjì ò ní wúlò mọ́. Àforíjì ò ní wúlò mọ́ jọ́ náà. Torí bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí àwọn nǹkan méjèèjì tí ò ní bá wa wọ sàárè, ẹ má jẹ́ kí wọ́n ká ìrójú bá wa kó níbi àṣẹ lọ. Ẹwọ́ Ọlọ́run bá lè kí ọlá tàbá wọn Suratul Munafiqun, áyà ẹlẹ́kẹ̀ẹ́sán, ọba lè kí ọlá ní yá ayyuhal ladhina amanu la tulhikum amwalukum wala auladukum an dhikrillah. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́ lódodo, ẹ̀yin mùmínì, àwa kírun táa mọ̀ pé ọ̀kan lọ́lọ́run, táa mú nǹkan míì mọ́, táa wà lórí ìlànà ná Muhammad sallallahu alaihi wasallam. Ọba àlekè ọlá ló ń pè wá o, ká má fi irun wá ṣòfò, Ká má fàwẹ̀ wá ṣòfò, ká má fi sàká wá ṣòfò, ká má fàájì wá ṣòfò, ìwà rẹ̀, ìrìnrí, ọ̀rọ̀ rẹ̀ tá ń sọ, ká má fi ṣòfò. Ọlọ́run ní la tulhikum amwalukum wala auladukum an dhikrillah. Ẹ má jẹ́ káwọn dúkìá yín tẹ́ fẹ́ kójọ, mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ gbajúmọ̀ láwùjọ, àwọn ọkọ̀ kan bẹ ní ìsinmi mi ìgbọ́dọ̀ mọ́ra. Ẹ má jẹ́ káwọn nǹkan yẹn kó distract yín, kó disturb yín níbi pẹ́ sí lọ níbi ẹ̀sìn Ọlọ́run. Ẹ má jẹ́ káwọn nǹkan yìí kó gbé yín kúrò ńbẹ̀. Wala auladukum, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ tẹ́ bí, ẹ má jẹ́ kán gbé yín kọlu Ọlọ́run, ẹ má jẹ́ ìyàwó gbé yín kọlu Ọlọ́run, ẹ má jẹ́ bí yín kan gbé yín kọlu Ọlọ́run. Ọba àlékè ọlá ní wa man yaf'al dhalik, ẹni dúkìá rẹ̀ bá kójọ, tó bá kó bá ń kó dúkìá jọ, mo fẹ́ kọ́rọ̀ jọ, tó bá jẹ́ kókó bá ẹ níbi ìrántí Ọlọ́run. Ẹni tí ń kọ́rọ̀ jọ, ń kó dúkìá jọ, ń tọ́jú àwọn ọmọ mi, wàhálà ọmọ, wàhálà ọmọ ló ṣe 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 débi pò rántí tọ́lọ́ọ̀bà àlékè ọlá mọ́. Àní ọmọ ṣe wàhálà lórí ọmọ, ẹnìkan ní ọmọ kọ́rọ̀ jọ o, torí pọ́lọ́ náà sọ fún ọmọ Al-Qur'an. Ọlọ́run ní wala tansa nasibaka mina dunya wa ahsin kama ahsana Allahu ilayk wala tabghil fasada fil ard inna Allaha la yuhibbul mufsidin. Tó ní sìn lọ́gbọ̀tán ìsìn lọ́wọ́ ni bàbá ìmọ̀mù sọ pé kọ́dẹ̀ ẹnìkan kan tí ẹ gbọ́dọ̀ wówó má bẹ́ẹ̀ kọ́. Ẹ̀wọ̀ lọ́run nígbà tó lọ́run bẹ́ sọ nínú ayé àti mọ́mú wáyé. Ọlọ́run ní la tansa nasibaka mina dunya, ìwọ náà má gbàgbé ìpín ti ẹ láyé o. Wọ́n lọ owó, wọ́n lọ ọlá o, torí pé àtowó àtọlá tó bá wà náà ó rí sí náà o. Ọlọ́run ní káwa náà má gbàgbé páwà ti wá nú ayé káwá o. Ẹ wá wọ Ọlọ́run. Ọlọ́run ní wa ahsin kama ahsana Allahu ilayk. Bó o bá wá wá tọ́lọ́run kó fún ọ tán, ṣe dáadáa sẹ́lòmíì, torí pé Ọlọ́run fún wọn kò fẹ́lòmíì, ẹni tọ́lọ́run ò fún fún. Fúnfún tí wọ́n bá fún òun yẹn láàbí iṣẹ́ rẹ̀ tí ọ̀bọ̀ wọ sàárè, kí kó tó kó jọ òun ní wọ sàárè. Èyí tó fi dún ẹlòmíì nú ní ọ̀bọ̀ wọ sàárè. Ẹni tó fẹ́ rẹ́ǹtì létí òrówó ogun, ara èèyàn ọ̀yá wọ́n ní ọ̀gbádùn lọ́sítù, ogun olówó, ebi ń pẹ nìkan, ogun ló jẹ, òwá ná owó yẹn síbi tó dáa, àwọn tó dáa tó fowó yẹn ṣe ní ọ̀bọ̀ wọ sàárè. Pọ́ kó jọ ní lọ́wọ́ kò ní wọ sàárè. Lọ́lọ́run fi ní wa ahsin kama ahsana Allahu ilayk. Ẹwọ́n lọ, Ọlọ́run tó wá ní wala tabghil fasada fil ard. Bẹ́ẹ̀ni Ọlọ́run ṣe wá tó gbé kíní fún ẹ yìí, ó gbọ́dọ̀ fi ṣe ìbàjẹ́ kankan lórílẹ̀, ìbàjẹ́ tó fi ṣe náà bọ̀ wọ sàárè. Èèyàn á máa lówó lọ́wọ́ tí ó fi máa kó tọ́ọ̀gì káàkiri. Ṣẹ́bà pé òun náà náà nìyẹn, ṣùgbọ́n náà síbi ìbàjẹ́. Èèyàn á máa lówó lọ́wọ́ tí ó fi máa ọrọ̀ tí mo bá wọn èèyàn. Ẹ̀yin mélòó lẹ́wà ń bẹ́ẹ̀? Wọ́n láwọn 63, ó yá, ẹfún bọ́tù méjì méjì làwọn bá mú yóò kẹ́rin. Èèlò lówó? Wọ́n ní 1.2 million. Máa fún lákàntà sí transfer. Gbogbo oyejú ọtí tí wọ́n rà àtàwọn tí wọ́n mú, ìyá wọn bọ̀ wọ sàárè, wọ́n fẹ́ nà ọ̀pá. Ọjẹ́ ọjẹ́ òfò ìyà. Sẹ́mọ̀ pọ́ùn náà ná owó yẹn ni, kìí ṣe pé kọ̀ náà. Ṣùgbọ́n ibi tó ná sí yẹn náà ni ó bá wọ sàárè, owó wò ní wọ̀. Ẹni tóun náà sì fi dúkìá tiẹ̀ tí fi ń fún gbogbo ara ayé ń sẹ̀mú, tá ń jẹ sẹ̀mú ojoojúmọ́, táwọn àwẹ̀ náà kọ́ báyìí ní ìsìn báàbù jẹ sẹ̀mú nú àwẹ̀. Mo rò pé ṣé báyìí ní ìsìn ọlọ́kọ́ mọ́jà ìsọ́wájú gbà náà lọ. Àwa múra lẹ̀ ká jẹ sẹ̀mú, Ọlọ́run ó jẹ́ kí gbogbo owó rí jẹ. Ẹni tí ń pa sẹ̀mú náà bá ń jẹ sẹ̀mú rẹ̀ tó mú ata jẹ tá yóò ní ọba wọ sàárè, owó kò tó wọ sàárè. Ọlọ́run ló ní káwọn gbọ́n tí wọn kán máa ná síbi tí ọba wọ sàárè, ibi tí wọ́n náà ná tiẹ̀ sí yọ bọ̀ wọ sàárè. Torí ẹ̀, òun lọ́lọ́run fi sọ yí pé wọ́n lọ lẹ́fọn alùzàlì, ẹnikẹ́ni tó bá jẹ́ kí dúkìá rẹ̀ àtàwọn ẹbí ẹ̀ kí wọ́n ti kúrò lójú ọ̀nà pé kó sí lọ, Ọlọ́run ní fa ulaika humul khasirun, gbogbo owó ṣe òfò tó bá dàbí kí á mọ́ ọlọ́. Yẹn ni pé èèyàn lè kó owó jọ láyé, kó kọ́rọ̀ jọ, kí owó tó ní kó sì tún sọ́jẹ́ ní òfò wájú Ọlọ́run. Ọlọ́dà kí ó dé táwọn màláíkà mi ń gbá etí ẹ̀ bá wọn ní àwọn olówó náà ló jẹ́ wọ́n mọ́ ọdún. Èèyàn á ṣe lówó jìyà.
Ẹni tí wọ́n olówó kan ní wọ́n wà lùjánà lọ, òun náà lówó ni ló jẹ́ máa wà lùjánà. Tẹ́bà pẹ́ nìkan ní owó, owó tó ní bí ọwọ́ náà, ẹnìkan sì ní owó, owó tó ní bí ọwọ́ àlùjánà. Ìtàkùn méjèèjì fi ṣe ló sẹ́nìkan dẹni iná, ló sẹ́nìkejì dẹni àlùjánà. Sísọrí ẹ̀, owó yẹn àtọmọ àtìyàwó tá a ní, wọ́n ò ní bá wa wọ sàárè o. Ń tá a fi wọ́n ṣe ní ọba wa wọ sàárè. Ṣe rí nínú àdísì kan tí Sahal bin Sa'd tó gbà wá látọ̀dọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam. Sọ wípé já Jibril, màláíkà Jibril dé wá bá nàbí ìjọ kan, faqal, màláíkà wá ń sọ wípé, ya Muhammad, mo pè wá Muhammadu, ish ma shit fa innaka mayyit. Ló ìṣẹ̀mí tó bá wùn ẹ́ láyé, bó ṣe wù kẹ́mí ẹgùn tó àbí kẹ́mí ẹ̀ kúrú tó, fa innaka mayyit, ó kù jọkàn. Ọ̀rọ̀ dánilójú nìyẹn. Gbogbo abáṣe wà yìí, á kú jọkàn. Ẹ̀rí ọjọ́ tá wà kú yẹn, ìtọ́lọ̀ fi ju gbogbo alọ nìyẹn, ẹnìkan kan ọmọjọ́ náà. Ìtọ́lọ̀ tún fi àjùlọ ẹ̀ níbi tó fi sí tó ní agbára dé ní wípé ẹnìkan ò lè pẹ́ nìkan àbẹ́ni ọlọ́pàá pa níbi àjùlọ Ọlọ́run nìyẹn. Pé ń palágbájá ọ̀lá ẹ̀rọ ni. Kó tó wú ìdílé Ọlọ́run lè gbá etí ẹ̀ tí ó bọ̀ sáré kìámù. Yóò fẹ́ nìkan halẹ̀ kó wọ́n pa ẹnìkan yẹn, ọ̀lá ẹ̀rọ ni. Ẹ̀yẹn wá lọ máa wò gbogbo àwọn tí wọ́n máa sọ láyé pé á palágbájá, á palágbájá, wọ́n padà fẹ́ ní ilé ayé lọ. Ẹni ilé ọ̀padà kí wọ́n sí wọn là. Á pa, á pa, á pa, ẹ̀yẹn lọ máa wò, ẹ lọ máa wò. Mo fún ọjọ́ 7, mo fún lọ́sẹ̀ kan, oṣù 2, oṣù 7. Àwọn tí wọ́n máa fún yàn láwọn ọjọ́, ẹ lọ rántí ẹ̀ nínú ìtàn. Ẹ tún lọ wo àwọn tí wọ́n ti wí bẹ́ẹ̀ ní ìsìn. Ẹ̀yẹn máa wò gbogbo ti inú ìtàn, ẹ̀rì pàpà tí wọ́n wí bẹ́ẹ̀, wọ́n padà fi àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n fi wọ́n lè ayé lọ ní. Àwọn tò ní náà tí wọ́n ń wí bí wọ́n ti fi àwọn tí wọ́n ń wí fún sílẹ̀ ayé lọ náà. Ó ti rínu. Torọ́jọ́ yẹn, àsìkò yẹn àti ìgbà yẹn, Ọlọ́run ò fi sọ́wọ́ ẹnìkan nìkan kan ọmọ. In tó kàn dá wa lójú ni pé a kù jọ kan. Ṣe rí Màláíkà Jibril tó sọ bá nàbì pé wà ahbib man ahbabt fa innaka mufariqu. Ẹni tó bá wù wà nábì kọ́ máa nífẹ̀ẹ́, ọ padà fílẹ̀ jọ kan. Ẹwọ̀n kan, àwọn sàhábà wọ́n nígbà tí màláíkà sọ ọ̀rọ̀ ìbá nàbì, tánàbì wá ń sọ fáwọn. Wọ́n ní ànábì wá wojú ìyàwó Aisha radiyallahu ta'ala anha. Tẹmọ̀ yí pé ọ̀rọ̀ ńlá ni, màláíkà ní ó bá wù ànábì nífẹ̀ẹ́ ẹni tó nífẹ̀ẹ́ yẹn, fa innaka mufariqu, ó padà fi ẹni yẹn lẹ̀. Tẹ́mọ̀ pé inú ẹni tánàbì sí nífẹ̀ẹ́ pọ̀ gan ìyàwó Aisha wà ó pé Aisha òjòrá ya Aisha tó yí padà tó wọ inú rẹ̀. Ó ti rí nù, bánàbì bá lè fi Aisha lẹ̀, àwa náà fà wọn ti wá lẹ́jọ́. Àwọn tí wá náà ó sì fà wá náà lẹ́jọ́. Bó ti rí nù. Ṣẹ́rí, màláíkà wá ń sọ fánàbì pé wa'mal ma shi't, in tó bá wù wà nábì kọ́ máa ṣe ń ṣẹ́, fa innaka majziyun bih, lọ gbà pé dèédé irú tó bá ṣe ń ṣẹ́ lọ gbà lẹ́san o. Tí wọ́n bá lè sọ bẹ́ẹ̀ fánàbì tá la wá, pé iye ẹjọ́ tó bá wù kó lò láyé, ó kúrò láyé ìjọ kan. Gbogbo ẹni tó bá wù ànábì kó nífẹ̀ẹ́, ó fẹ́ ni tó nífẹ̀ẹ́ yẹn lẹ́jọ́ kan. Nǹkan tó dájú ni wípé gbogbo tó bá ṣe láyé lọ gbẹ̀san ẹ̀. Ya Muhammad, ẹ̀yìn màláíkà tó ní wà nábì, sharafal mu'min qiyamul layl. Ṣùgbọ́n tí a máa bá mọ́mì ní fi dí àwọn kùdìẹ̀kùdìẹ̀ tó kù ní kíni o, kó máa jí lóru yan náfìlà. Wà izzuhu istighnahu 'anil nas. In tí sì ń jẹ́ iyì ọmọnìyàn, tó bá ní àwọn ọmọnìyàn níyì ó lápọ́nlé, ó dijọ́ tó bá rọrọ̀ kúrò níbi tó wà lọ́wọ́ èèyàn ẹgbẹ́ tó padà sọ́dọ̀ tó wà lọ́dọ̀ Ọlọ́run. Tó bá léèyàn ní iyì, iyì àtàpọ́nlé téèyàn ní, òun ni pé gbogbo tó bá rí tó wà lọ́wọ́ èèyàn, mọ́kọ̀ bí ara sí. Mọ́kọ̀ bí ara sówó tó ń bẹ lọ́dún èèyàn, mọ́kọ̀ bí ara sọ́lá tí ń bẹ lọ́dún èèyàn, mọ́kọ̀ bí ara sípò tó ń bẹ lọ́dún èèyàn. Mọ́ ronú kóore kan wà lọ́dọ̀ ẹnìkan tó lè ṣe fún ẹ. Ìwọ máa ronú ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Bọ́lọ́run bá rẹ́ nìyẹn sí ọ̀nà àpọ́nlé ní ọgbà wa. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n lọ lọ rá bàbà, ọ̀nà àbùkù ni ó fi wà.
Ọ̀nà àbùkù ní ó fi wá. Òun ni ọba àlékẹ́lá fi sọ wípé ìzùhù, iyì ọmọnìyàn, Màláíkà Jibril fi sọ bẹ́ẹ̀ fún wọn àná mọ́ sàsárá pé iyì ọmọnìyàn istignahu anin nas, òun ni kọ́mọnìyàn rọrọ̀ kúrò níbi ọrọ̀ tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn, kó máa wá ronú ọrọ̀ rẹ̀ sọ́dọ̀ Allah. Ṣẹ́rí, ẹjá lọ mọ̀lámọ̀dájú o wípé ilé ayé wa táa wà yìí, a gbọ́dọ̀ mójútó sísin Ọlọ́run, a gbọ́dọ̀ mójútó mímọ̀ Ọlọ́run, a sì gbọ́dọ̀ mójútó gbígbọ́rọ̀ sọ́bà àlékẹ́ ọlá lẹ́nu. Torí pé gbogbo ń tà ń torí ẹ̀ ṣe wàhálà yẹn, mo máa ń ké àyà kan fún wa níjọ́ mẹ́jọ mẹ́jọ tí bá ṣe mọ̀kọ́ dímọ̀ mi. Máa fi Yorùbá sọ ìbẹ̀rẹ̀, máa wá sọ bí kẹ́límọ̀ méjì tó parí ẹ̀ ní Lárúbáwá. Ẹ wá jẹ́ ń ké nísìnyí ní kéwú kẹgbọ́. Tẹ́rí ọba àlékè ọlá ní yawm, ọjọ́ kan bọ̀, la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Ọlọ́run ní ọjọ́ kan ń bọ̀, ọjọ́ wo? Ọjọ́ tí kálùkù wọ́ jáde láyé lọ́jọ́ àlùkìyámọ̀. Torí pé mọ́nmọ́ta mẹ́yà bá kú ti kú ní ìsìn, kọ́díkọ́ mọ́tí kìyàmọ́tùhú, àlùkìyámọ̀ tí ẹ ti dé. Wọ́n ẹ̀sẹ̀ máa retí pé níjò làlùkìyámọ̀, níjò làlùkìyámọ̀ ó di. Ẹni bá ti wà nù sàárè tí làlùkìyámọ̀, bí wọ́n bá ń gbà létí, wọ́n gbà létí làlùkìyámọ̀ ni. Bí bá ń jẹun, yọ́ jẹun làlùkìyámọ̀ ni. Tó ẹni ó bá ti kú, àlùkìyámọ̀ tí ẹ ti dé. Irú wọn tó máa béèrè béèrè pé ẹjọ́ níjọ́ wo gan láyé fẹ́ parẹ́, bí wọ́n ṣàkù ayé tí ẹ parẹ́ nù. Níjọ́ ọba ti kú, ayé tiẹ̀ ó ti parẹ́. Náà lẹ̀ mọ́ wádìí pé yóò ní ọ parẹ́. Níjọ́ ọba ti kú láyé tiẹ̀ parẹ́, ìwọ ò ní wá mọ́, irú rí ò ní wá mọ́. Ṣó ti bá ní ìsìn? Náà, tó bá wá di ọjọ́ yẹn, ọjọ́ kan ni tó ṣe wípé la yanfa'u mal, gbogbo dúkìá tó kójọ láyé ò ní wúlò. Ẹ wo nǹkan. Gbogbo dúkìá ni gbogbo ẹ̀ pátápátá tó kójọ yẹn ò ní wúlò. Torí ẹ̀, bó o ṣe ń kó jọ náà ní kó máa ronú tó fi ṣe, kí n tó fi ṣe lè wúlò, in tó fi ṣe ní ó wúlò, dúkìá yìí ò ní wúlò. Bó o ṣe ń kó jọ ní máa ronú tó fi ṣe. Bó ṣe ń wọlé máa ná fáwọn èèyàn. Kíní ti tó yẹ báyìí tó wẹ nìkan tó tún ṣe láàánú, wẹ nìkan tó ṣubú tó fi gbé dìde, wẹ nìkan tí ìyà ń jẹ tó fi mú ìbànújẹ́ kúrò. Ní kó máa ronú gbogbo ìgbà pé báwo ni mo ṣe fẹ́ lo kíní lọ́nà tí ò fi ní kó wàhálà bá mi, torí kò ní wúlò tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Yawm, ọjọ́ kan ni, la yanfa'u mal, gbogbo dúkìá pátá tó kójọ kò ní wúlò. Ní tó fi ṣe ní ó wúlò. Wala banun, gbogbo ọmọ tó bí láyé wọn ò ní láǹfààní kankan tí wọ́n ṣe ọjọ́ náà. Ọlọ́run má jẹ́ màámi ọwọ́ sàárà, má jẹ́ ọwọ́ náà rárá. Máa rí ọwọ́ náà, bí màá rẹ̀ ò bá níwà tí ìwà lùjọ́nà yọ ọwọ́ náà. Ọmọ ò ní wúlò. Ọmọ ò ní wúlò. Ẹ wá wọ́lọ́run. Ọlọ́run ní ìlà in tí ó wúlò ní. Man ata Allaha, ẹni tó pàdé Ọlọ́run, bi qalbin salimin, pẹ̀lú ọkàn tó lálàáfíà, ọkàn tó mọ̀ Ọlọ́run, ọkàn tó bọ́pá bọ́sẹ̀ níbi ẹbọ, níbi ẹbọ, ẹkọ́ bí ẹbọ, ẹkọ́ mẹ́, bẹ́yàn bá kó bí ẹbọ ìgbọ́ dáadáa, kò sẹ́ni tó lè bẹ́bọ kú tí ò ní wọná. Tó bá wù ẹ́ máa sọ pé iná, iná, iná ni wọ́n ń pariwo. Rárá, bóyá Ọlọ́run ò sọ̀rọ̀ náà ní Kùránì bá bá wá níbẹ̀ káàkù. Bó ṣe jẹ́ nìyẹn o. Èyí tó náà wọ̀ èyí tí ẹ pẹ́ sọ rárá lọ̀rọ̀ pé kéèyàn sí nǹkan míì pẹ̀lú Ọlọ́run. Òun ṣẹbọ. Ìwọ lọ ń bọ orí, òun bọ orí. Orí wo? Òun bọ orí. Tí ìbá ṣe àgbọ̀, ẹja àrọ̀ tọ́lọ́run dá tó yẹ ká sè jẹ.
Wọ́n wá fi ń bọ orí tiẹ̀, wọ́n fi ń ra ẹ lórí ẹja àárọ̀. Àgọ́ tó gọ́ ní ọ̀pá kàfìrí. Ah, ò sí bí yàn ṣe lè jẹ́ kèfèrí bí ọgọ̀ ṣáà ni. Àbí? Náà ẹrọ wọ́n máa ń sábà sọ gbogbo ìgbà. Nísìn wọ́n ní kó o sin Ọlọ́run rẹ̀. Wọ́n wá júwe Ọlọ́run yẹn fún ẹ ibi tó ti rà. Ẹgbẹ́ sí làákàyè. Wọ́n sọ fún ẹ pé sọ nísìnyí o, èyí tó kàn ní pé wọ́n bọ̀ nǹkan báyìí. Wọ́n wá júwe ibi tó ti rà fún ẹ. Wọ́n ń ta Ọlọ́run tiẹ̀, wọ́n ń tà á. La ilaha illallah. Ó wá débi tó ti fẹ́ rà, wọ́n bá ọmú ọmọlángídí yẹn jáde, èrè wọ́n bá ọmú jáde. Ó tún mẹni tó tó gbẹ́ Ọlọ́run ẹ̀, ó mẹni tó gbẹ́. Ó mọ pòdúsà Ọlọ́run tiẹ̀. Ó tún wá sọ, ẹnìyàn tó wá sọ fún ẹ pé à èyí tó ń gbẹ́yẹ gan ọ̀fáìn kálọ́sẹ̀ tó lọ ló wá ní òun lọ́nà tó fáìn jù báyìí lọ. La ilaha illallah. Tẹ́tí ìbá wá ṣe pé èèyàn jẹ́ múmìnì, ẹgbọ́n báwo la ṣe lè gbọ́n mọ́ táwọn wí? Àwọn táwọn wí yìí náà, ìjẹ́ kèfèrí lọ́gọ̀ wọn, kìí ṣe pé bẹ́ẹ̀ náà wọ́n gọ̀, àwọn náà gọ̀ tó bá wù. Ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe lè jẹ́ kèfèrí láyé tó lè gbọ́n. Yọ gọ̀ sáà ni. Ó wá dọ́dọ̀ ẹni tó gbẹ́ Ọlọ́run rẹ̀, ó dọ́dọ̀ rẹ̀. Ó wá ní kó san 2000, Ọlọ́run tiẹ̀ tó lámáùntì. Ó níye tó ń tọ́lọ́run tiẹ̀. Ah! Ó wá tún sọ bẹ́ẹ̀ ni pé ẹjọ́ ẹgbà 1 2, Ọlọ́run rẹ̀ tó wà negotiable, ó lè náà. Òun price Ọlọ́run. Ẹni ẹ wá tún sọ fún ẹ pé kò gbà, san 100, 1250 naira fi wàsó lé. Wọ́n tó wá fi wàsó lọ́lọ́run tiẹ̀. Ó wá ṣẹ̀ṣẹ̀ tó wá ló dáa, ẹgbà 1000 lọ́wọ́, ẹ̀ǹbà yé mú 250 tó kù wá, ó tún gba Ọlọ́run tiẹ̀ láwìn. Ah! Wallahi wa rabbil Kaaba, ẹni tó lè gbọ́n mọ́ tá ń wí mùsùlùmí nìkan ni. Tẹ́lẹ̀ ẹ̀mọ́ tó jẹ́ ọmọ yé yín, torí pé kò sí kúfùrù lára yín. Tẹ́lẹ̀ ni tí kúfùrù bá wà lára ẹ̀, in tí ọmọ sọ ní pé lọ́nà wọn gbọ́. Tó ṣe pé ta bá tako sí ní ìsìn, ta tako yé lórí, ta bẹ̀rẹ̀ sí ní wí kìíní, ta wí wí wí. Ah! Ah! Ǹjẹ́ ọmọ wí nù? Ẹ̀mọ́ tó jẹ́ ọmọ wí bẹ́ẹ̀, kúfùrù ló wà lára ẹ̀. Kódà ẹlòmíì lè máa kírun kí kúfùrù má tán lára ẹ̀ bí òun ti tán lára tiẹ̀ náà. Ṣọ́bà pé bó kú ṣe ń wá bí náà tó ń jọ mẹ́jọ mẹ́jọ, kìí ṣe pé ó tí kú òun bẹ̀. Asáṣe ń bá àwọn ẹbọ kan láwọn jọ́ǹtọ̀ kan tá ń gbé ta lé ń gbé lọ bára lè yé ni. Lẹ́ẹ̀fì mọ̀ pé kò yí ọ̀pọ̀lọpọ̀. Àwọn tó rìn jọ́ kan, mo tún bẹ́ bọ́m̀bì kan lÓgbómọ̀ṣọ́, ẹ̀mọ́ ní wọn lÓgbómọ̀ṣọ́ wáyé náà lọ́nà high school. Ah! Ọgbà yìí tẹ́ gbé bẹ̀ yẹn, ẹ̀sìn ìrànjú lẹ̀ wọ́n gbẹ́bọ ọbẹ̀, ẹ̀ lé wọ́n lé wọn lórí pé ó lè kò ní gbé mi wá. Ẹ jẹ́ kí n kọ́ yín ní kinní kan táwọn kan ṣe tí wọ́n tẹ́ bá fẹ́ kí wọ́n gbọ́n gbé ẹbọ sí junction yín mọ́, mo fẹ́ kọ́ yín for free. Pé ẹ ti lé wọn lé wọn, wọn lọ, ó lọ́gbọ́n tá a máa dá sí. Ṣé ẹ mọ̀ àwọn solar light yẹn tí òkè máa ń tàn, tó ṣe pé tíyàn bá súnmọ́ ní máa tàn? Ẹ ti mọ̀, kò ní tàn, òun máa kú ni. Tọ̀tẹ́ ẹ bá ti súnmọ́ akọ̀tàn ni. Ẹ̀ yàrá wọn kan, wọ́n wá bá mi, wọ́n máa ń gbé bọ́ sọ́dọ̀ àwọn ọ̀gá, wọ́n sì ti kọ́ ọkọ̀ fún àwọn ẹ̀gbọ́n. Ó wá sọ fún wọn pé ẹ lọ ṣe nǹkan báyìí sí junction yẹn, ẹjọ́ tó bí mẹ́rin, mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀kan náà ní ọmọ tàpọ̀. Wọ́n wá ṣe, tẹ́ ẹ̀ bá súnmọ́ kò ní tàn. Lọkùnrin kan bá ń gbé ẹbọ bọ̀ lóru, ó ti lọ́sọ̀ fún mọ́dì, ó gbé inú gbà. Ó súnmọ́ yẹ̀ báyìí, iná kankan ní wà ẹ̀ẹ̀kan náà àti babaláwo tó tẹ̀lé. Ẹwà mọ́ tó ti ẹ̀fọ́n nìyí, ṣé kí n sọ tó fọ́nì fún yín? Ẹni tó wá tẹ̀lé nìyẹn jẹ́ náà àfáà. Àfáà àtàfáà tó tẹ̀lé Àtẹni tí kìíní ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì délé. Wọ́n sọ gbánà ni. Tẹ́ mọ̀ pé wọ́n sì sọ fún pé ọmọ wẹ̀yìn, àtẹni tó ní ọmọ wẹ̀yìn, àtẹni tí wọ́n sọ fún pé ọmọ wẹ̀yìn, ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì délé. Tẹ́ mọ̀ pé wọ́n ti ní ọmọ wẹ̀yìn, àwọn méjì ti jọ wọ́n wá ti jọ wẹ̀yìn. Ẹ̀hẹ́, ṣe pé nígbà tó wá délé tó sùn mọ́jú tí nǹkan kò ṣe lọ́njọ́ dá fún kálukú wa. Bí tí mò ń lọ délé ṣẹ́rọ́jọ́ àlùkìyámà, ọjọ́ kan ni tó ṣe pé gbogbo àwọn tá ń kójọ yẹn ní wúlò. In tí ó ṣe wá láǹfààní, man atallaha, lẹ́ni tó bá pàdé Ọlọ́run, bi qalbin salim, pẹ̀lú ẹ̀mí tí ò lẹ́bọnú, pẹ̀lú iṣẹ́ rere tí ò ní nǹkan míì tá ń sìn pẹ̀lú ẹnu. Wọ́n sin gbẹ́rẹ́ kí gbẹ́rẹ́ mọ́ gbé tó ti sí sẹ́yìn, afọlọ́ àmẹ́sálà gbàgbé ẹ̀. Wọ́n sin mí ìmọ̀ tó sí síwájú orí, sí mọ́kànlá sátàrí orí, sí lórí odó, sí wọ́n sin nǹkan kan mọ́. Gbára lọ́lọ́ tó ti yé gbẹ́rí arọ́bí tí ò sí tí jẹ́ gbẹ́rí arọ́bí ibi kí ní rọ́. Ẹni tó ní o sí gbẹ́rí arọ́bí sí mi ó ṣe ibi òkí máa ń ṣe òun ni. Kò sẹ́ni tí bí é ṣe. Àsìkò kọ̀ọ̀kan náà ó mú nǹkan wájú ọ̀pàyànú jẹ́ ibi dé náà. Kò sí, o lè lu ayé kó sọ pé jọ́kan inú rí ò ní bàjẹ́, o sì nínú ayé kó sọ pé jọ́kan inú rí ò dùn. Méjèèjì ní ó ṣẹlẹ̀ sí ẹkùn tó jáde láyé. Kò sí gbẹ́rí arọ́bì kankan, kò sí gbẹ́kúdè. Àwọn bá ń ṣe gbẹ́kúdè sáwọn èkú. Kò sáwọ́rò bí wọ́n bá mọ́ owó wọn wá, àwọn tí wọ́n wọ́ wọn wá yẹn náà lówó yọ, lówó yọ padà sọ́dọ̀ wọn. Kò sáwọ́rò kankan bì kankan. Kíní kan jẹ́ kéèyàn ọ̀tá ìjọ́ jẹ́ kéèyàn ọ̀tá jọ lọ́lọ́. Ó dà, ẹ̀yẹn lọ máa wo, ẹ wo àwọn tí wọ́n ní owó gidi láyé, àwọn tí wọ́n ní nọ́mbà. Wọ́n bá tò kalẹ̀ nísìnyí, wọ́n ní 10 richest men in the world. Àwọn 10 tí wọ́n lówó jù láyé, wọ́n èé ní ìsìjú 10 náà lọ. Àwọn tí wọ́n ń ṣe awọ́rò àtàwọn tí wọ́n ń ṣọjẹ́ ìtajà, wọn ò sínú wọn rí. Wọ́n sínú wọn rí. Ó dá o, first richest men in Nigeria. Ẹ lọ wo, ẹ Google ẹ̀, tẹ́ bá kò ní kẹ́ wo list wọn, ẹ wá wò ta ní ìṣọ́tẹ̀ ọṣẹ ìtajà nù wọn. Kò sí, kò sí. Ló fi mọ̀ pé gbogbo yẹn scam lásán ni wọ́n kàn fi lù yín jìbìtì ní. Kò sí sí ní tọ́bà tó fi lù yín jìbìtì, kúfùrù wà lára ayé. Wọ́n ti mọ̀ pé yìí náà lọ́lọ́. Wọ́n ti mọ̀ ní. Ẹkú òǹbẹ̀, ẹkú òǹbẹ̀, ṣe ti gbọ́? Ṣé ẹ̀ ní lọ ọbẹ̀ mọ́? Ẹ sọ̀rọ̀. Ẹ fẹ́ mọ́ lọ. Ṣe rí Ọlọ́run ní abáwọnú Suratul An'am àyà 94. Wa laqad ji'tumuna furada kama khalaqnakum awwala marra wa taraktum ma khawwalnakum wara'a zuhurikum. Ọlọ́run ní bẹ́ẹ̀ ti wálé ayé lọ́kọ̀ọ̀kan náà lẹ́ẹ̀ padà lọ́kọ̀ọ̀kan, ẹnìkan ò ní tẹ̀lé nìkan lọ. Ẹnìkan ò ní tẹ̀lé nìkan lọ. Ìtẹ́ ẹsẹ́ ilẹ̀ ní ọmọ tẹ̀lé yín lọ. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe dáadáa o, ẹ jẹ́ á ṣe dáadáa. Ẹ jẹ́ kí n gé àdísì ẹyọ kan yìí ká parí útúbà tó nítorí àsìkò. Ànábì sàsàlá sọ fún wa yìí pé idha mata al-insan inqata'a anhu 'amaluhu illa min thalatha. Ànábì ní jọ́ tí èèyàn bá ti jáde láyé, gbogbo tó ṣe ti tán, nǹkan mẹ́ta ló kù. Sadaqatun jariyah, alákọ̀ọ́kọ́ ni gbogbo àwọn ibi tó náwó sí tó dáa tó ṣẹ́kù ńgbà tó lọ, ládàá rẹ̀ ọlọ́mọ bá. Torí ọgbà ẹ̀yin tẹ́ lówó, mo rọ̀ yín o, ẹ fowó yín gbin tó dáálẹ̀, ẹ má fowó yín gbin tí ò dáa. Torí tẹ́ ẹ bá fowó yín gbin tí ò dáa, tí ò dáa náà máa tẹ̀lé yín lọ nígbà ẹ bá kú tán. Ẹ fowó yín ṣe dáadáa, ẹ fi ràn àwọn èèyàn lọ́wọ́, ẹni foundation tó nítumọ̀, àwọn empowerment tó lálàáfíà tó lè empower èèyàn lóòótọ́. Ẹni ẹ kọ́ mọ́sálásí tó tóbi pẹ̀lú olówó, ẹ má kọ́ mọ́sálásí kéékèèké, torí jọ ẹ bá lọ mọ́sálásí náà ni ó kù, báwọn èèyàn bá ń kírun bẹ̀ tí ládàá rẹ̀ ọlọ́mọ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ní owó l'Ógbómọ̀ṣọ́, àtẹ̀yin tẹ́ jọ́bọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ sí ń lé, tẹ́ ẹ̀ sì ní owó, ẹ wá ra ilẹ̀ gidi sÓgbómọ̀ṣọ́ kẹ́ ẹ kọ́ mọ́sálásí tó tóbi pọ̀.
Mọ́sálásí tó ṣe kẹ̀rì afẹ́ l'Ógbómọ̀ṣọ́ tó pọ̀. Ẹ wá kọ́ skúl tó pọ̀ lọ́jọ́ sùkú mùsùlùmí táwọn èèyàn máa kéwú bẹ̀gbà. Hospital mùsùlùmí tó dáa, ẹ wá kọ́ l'Ógbómọ̀ṣọ́ káwọn mùsùlùmí máa jàǹfààní ń bẹ̀. Kẹ́nìkan má máa fi ọwọ́ ra ara ìyàwó lè máa mú nígbà tí ó bá bímọ. Kódà ìyàwó lè máa mú rọbí, ọkùnrin kan pàrùpàrù kan asùmọ́nùdí tí a máa fọwọ́ ra lá, kò sí á ní fọwọ́ ra lá, mo lárí gbé lọ bàbá gbé lọ bẹ̀. Ṣùgbọ́n bàwá náà bá lọ síìtù ti wá, á sàgbà dókítà obìnrin síbẹ̀ tí ọmọ mójútó, á sàgbà nọ́ọ̀sì obìnrin bẹ̀ tí ọmọ mójútó. Àwọn ará bí yẹn náà wọ́n wá mọ̀ọ́mọ̀ ní ẹ̀kú ní ti ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ wa. À ń dé bàbá ìwọ́n ní ta lọ́kọ rẹ̀, wọ́n ní bàbá ìmọ̀ máa gbà ní ọtán. Bàbá ìmọ̀ máa gbà ní sí problem. Nọ́ọ̀sì àti dókítọ̀ tí ọmọ rọ rí ọkùnrin ni wọ́n jẹ́. Kí lè mọ́mọ́ wá sí? Tí kò nígbà fọ́lọ́? Nǹkan ń ṣe àwa mùsùlùmí. Á Ọlọ́run jẹ́ kí n tí ń ṣe wọ́ lọ, tí í sì ṣe fáà lówó, kí ìyà tí ò ní túmọ̀ sí máa jẹ wá. Tẹ́yìn kan sì ní owó yẹn tẹ́ sì ní. Bẹ́ẹ̀ bá sì kú ní ìsìn lówó yóò ní wúlò wáyé. Ẹ fi ṣe tí ó wúlò tí ó ṣe wá láǹfààní. Ayé ní tí wá ìmọ̀ nípa. Kálá ní ní àmọ́ náà, àní ní. Ẹ wá wọ̀ ẹ̀yin náà níṣẹ́ mọ̀ bẹ́lọ̀ pé kọ́lọ̀ yí ẹ ní abẹ́. Àbẹ́ máa bẹ́lọ̀. Ẹ́ ṣé ká sọ pé kọ́lọ̀ yí ẹ ní? Ṣé bẹ́ẹ̀ bá níṣẹ́ ní yarú tàwọn eléyìí? Ẹ ní ìyá, Ọlọ́run yí ẹ ní. Ẹwọ̀n gan, àdá Mùsá. Àdísà, bó ti bèrè lọ́wọ́ Kárúnà ìjọ náà nù, pé sí ọmọ náwó ìlójú ọ̀nà Ọlọ́run bá bá bọ̀ bẹ̀ lọ. Torí pé olùsì ní Kárúnà kò ní rárá. Ó wá approach Ànábì Mùsá. Ọ̀dà, ṣé ká bọ́ ọbẹ̀ lọ́wọ́ owó níbẹ̀ ni? Ṣé ọmọ náwó ìsújú ọ̀nà ọ̀tọ̀lọ́? Olóhùn ọmọ náà. Ànábì Mùsá wá bá bẹ̀ lọ. Wa atainahu minal kunuz. Owó wa dé, ọrọ̀ dé ní ìta ń pè lówó. Ẹ wo nǹkan, èmi ò tí ì rí ìròyìn olówó kan tí àwọn èèyàn ròyìn tó tó ìròyìn tọ́lọ̀ fi ròyìn owó Kárúnà náà Al-Qur'an. Torí pọ́lọ́run ní, ma inna mafatihahu latanu'u bil usbati ulil quwwa. Ẹ wo nǹkan, Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbára, tí wọ́n ní agbára, physical agbára, physical strength, tí wọ́n ní, àwọn tí wọ́n ní agbára gan, tí wọ́n wà láyé ń jọ́ tí Kárúnà jẹ́ olówó, kọ́kọ́rọ́ ilé owó Kárúnà wọn lè gbé níbi tó pọ̀ jù. Ṣé mọ̀ pé ń jọ́ náà lọ́hùn kò tí ì sí báńkì tí wọ́n máa kówó lọ. Ṣùgbọ́n Kárúnà wá lọ kan àpótí owó ọkàn, ó kó síbí, kó síbí, kó síbí, kó síbí, kó síbí. Wọ́n wá dá kọ́kọ́rọ́ ilé owó Kárúnà jọ, kọ́kọ́rọ́. Àwọn tí wọ́n jẹ́ alágbára ń jọ́ náà lọ́hùn bí wọ́n ti ní agbára tó, àwọn bíi Bàṣà ní ìjọ́ náà, àwọn bíi Anthony Joshua jọ́ náà, tí ó yẹ pé tí wọ́n bá gbá èèyàn létí ẹyọ kan, èèyàn lè kú lẹ́ẹ̀mẹ́sàn. Gbogbo yejú wọn bí wọ́n ti ní agbára tó yẹn, wọ́n kàn ní agbára lásán ni níjọ́ náà lọ́hùn. Agbára wọn ò ká láti gbé owó kọ́kọ́rọ́ ní owó Kárúnà lásán, wọn lè gbé. Níbi tí wọ́n kó sí, tí wọ́n ń dájọ́ sí, ó dé ní, ó dèjì, ó dẹ̀ta, ó dẹ̀rin, ó dàrún, tí wọ́n dá kọ́kọ́rọ́ ní owó jọ sí. Gbogbo wọn lápapọ̀ tó bá débẹ̀ wọn ò lè dá gbé. Ámbìlì tàṣíkẹ́lẹ̀ kan ní wọn gbé. Irú olówó wo ní bẹ́ẹ̀ láyé lónìí? Ẹ wo nǹkan, ẹ wá wo mọ́wọ́ Kárúnà ti tó tó yẹ kó ná sójú ọ̀nà ọ̀tọ̀lọ́. Ànábì Mùsá wá pè pé à tó, ó ní abọ́ ọbẹ̀ lóhun owó níbẹ̀ ni owó ló dé. Wá ná owó yìí sójú ọ̀nà ọ̀tọ̀lọ́. Ẹ wo nǹkan, Kárúnà wá sọ fún ẹ pé àá, sówó ilé, ìwọ kọ́ lọ bá ń bẹ lọ́wọ́ ẹ̀. Mo ní owó yìí ni àlá ilmin indi, ìmọ̀ mi tí mo ní mo fi kójọ wà ìwà Ànábì Mùsá láti máa bá mi sọ̀rọ̀ bí. Ọgbọ́n orí mi mo fi kójọ náà. Mo ní làákàyè ni, mo ṣiṣẹ́ débẹ̀ ni. Ah, Mùsá tí wọ́n sọ fún pé, à, má mà ṣe bẹ́ẹ̀.
Nígbà tí ọ̀gbọ́ fàkàsáfúnà bìí wà bìdáàrí àrùn, Ọlọ́run ní àti wọ àti gbogbo owó tó ní ẹwọlẹ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n sì wọlẹ̀. Ẹni mo fi ń béèrè lẹ́ẹ̀kan pé ṣé kábẹ́yìn náà bẹ́ lọ́nkẹ́ ẹ lówó tẹ́ ẹ̀ ní ṣe bí ti káárù náà ní agbára Ọlọ́run ẹ̀ ní owó. Ọlọ́run kó owó ọlá àlùbáríkà tí ń bẹ nínú ká ṣe útúbà ẹ̀ ní owó. Ẹjẹ́ ẹgbẹ́ kí náà fún yín kó dáa pọ̀ gan. Ṣẹ́rí nú àsìkò tádùá máa ń gbà púpọ̀ gan, òun ni tá a bá ń ṣe útúbà lọ́wọ́ báyìí, àsìkò ni àdúrà máa ń gbà pọ̀. Gbọ́n tí mọ́mù bá wí, Ọlọ́run máa fàṣẹ sí ní mọ́mù náà fi gbọ́dọ̀ worú àdúrà tí ó ṣe, ká má bàa ṣàdúrà fẹ́lòmíì ìtàkọ́ lágbára pàtàkó tó máa fagbára ń jẹ wá ń yà. Torí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ ní owó, owó yẹn ò ní mọ́ wọn bá ẹni tí ó pọ̀ tẹ́yìn náà ò ní mọ̀ nǹka ẹ̀mọ́ níbi tí ó pọ̀ dé. Ọlọ́run kọ́ mọ́ṣàjẹ́ orí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá ní tán, ẹ̀mí tí máa ń wọ̀yàn lára téèyàn kì í fi ṣe tọ́lọ́run, Ọlọ́run kó yọkù lára yín. Ọlọ́run gbogbo ń tẹ́ ẹ bá ní pátá, Ọlọ́run jẹ́ ẹ fi lè máa ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run kọ́ mọ́ṣàjẹ́ orí bẹ́ẹ̀. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum. عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ́gẹ́gẹ́ kẹta, a tún fi àsìkò yìí bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú. Ọgbọ́n tí kálùkù mùsùlùmí lè ṣe fún yín, èmi ni mo ṣe ní o, ẹnìkan ló ṣe fún yín nínú mùsùlùmí ní o, l'Ógbómọ̀ṣọ́ àní níbò míì tí ọ̀tẹ́ yín lọ́rùn. A tún fàsìkò yìí bẹ̀ yín, ẹ má bínú. Abẹ́lọ́run ìlú Ògbómọ̀ṣọ́ ọlọ́mọdé ọ̀dà la ilaha illallah.